Lil King, listen. Mọ́mí mi máa sọ fún mi pé kí n má kọjá láì mi, pé tí n bá bẹ́ enemies mi máa delay time mi, pé kíkú dààmú olówó lókìkí kan máa ṣì sáìn mi. Tọ́wọ́n lọ́tẹ̀ bá rí mi gan wọn nílé wáìn mi. Náà wọ́n ti sanwó everywhere tó rọ́fẹ́ look mi. Àwọn company ńlá ńlá gan wọn ní fẹ́ máa book mi. Tẹ́lẹ̀ wọ́n fẹ́ ṣe mí léṣe ṣe ni wọ́n fẹ́ shook mi. Wọ́n ní fẹ́ gbọ́ chorus mi nígbà yẹn pẹ̀lú hook mi. Tẹ́lẹ̀ tí mo ń bake cake, wọ́n pè mí ní baker. But now mo fún yà wọ́n finishing bí Undertaker. Tábà ti já karat, àmàjàjà síkà. Flows mi nígbà mi máa sọ wọn tá mi di síkla. Èmi kì í dájọ́ jí, we making our money, but we dey dab the club. I DJ any money. Torí mo ti rap, all the girls coming on ni. Tí bá ti ṣeré tèmi wọ́n máa ní bọ̀bọ̀ yìí funny. The king ti wọlé, òdẹ̀ wọlé bíi ti balẹ̀. Gbogbo ẹ̀yin yé tá sẹ́ńbù mi. Orí yín ti gbálẹ̀ anywhere tẹ bá ti rí mi mo ní pé kẹ́ máa dọ̀bálẹ̀. Tẹ bá bílí pé ti dàgbà jẹ́gbá ló wá máa lò gbálẹ̀.
He killed the beat, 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 he killed the beat.
Listen up. Ṣáná wọlé ṣáwọn pa ilé wọn jáde. When I'm talking you shut up, tí n bá wọlé kẹ́ máa jáde. Pókàpókà nìbọn ń ro, mo lè má fún wọn lára, bọ̀tẹ́ni tó bá fẹ́ ṣe wèrè bá mi fi sí wọn lára. Tẹ́lẹ̀, mo ti sọ fún wọn tẹ́lẹ̀. Tí má ti débẹ̀, ó má happen ló má ṣẹlẹ̀. I can't shout, èmi lọmọ tó ń wá. Mi ò ráyè no cash. Má sọ fún mọ́mì mi pé mo máa ṣá. Ọmọ, this is not a bomb, it's just a knockout. I be the boss, I be the queen, I me dey run town. I'm chilling with someone, with mother, we killing, we rolling, we speeding, nobody fit carry us go kiri kiri. Shout out for Miami, shout out to JJC. Àtútù gbédè tẹ bá ti sún kẹyà wake up. Ẹ ti gbàlejò mo ń dalẹ̀ rúbí tsunami. Má try ẹ̀wọ̀ gan-an nífẹ̀ẹ́ lọ gbé gbàdú fáàmì. Hold on seconds, ha, Ross my mental. Bitch, my cause on the killer, the bitch is telling bitch, I'm amazing. When I'm a step, my baby, why did they come out to face me? I was the killer, the shepherd's killer, the sin, I'm crazy, well, maybe.
She killed the beat, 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 she killed the beat.
Listen, see, I no be line break, but I be one kind of person. Lórí mic, I am a rapper tí mo ti fi ṣẹ̀ sí. Tí bá ṣẹ́yìn ẹ̀dá méjì mo mọ ibi tí mo ṣẹ̀ sí. Very soon a máa ṣe fàájì bí Raymond Ọ̀pẹ sí. Everybody ló fẹ́ kọrin, everybody ló fẹ́ blow, everybody ló fẹ́ gba six figures. Fúnṣu so many rappers dey outdated, àfi bíi to go bá dénú gàṣẹ lówó tó orúkọ popular to glow. Èmi náà fẹ́ ní 30 billion bíi Davido. Ká máa fún mi lọ́wọ́ nígboro bíi Orlando. Wọ́n ní SARS ní ká má fẹ́ láṣùgbọ́n wọn ní kúlápò. Ó yà wò má lọ ṣe bí ọ̀gọ̀rọ̀ bíi ti Bàdó. Dó àwa wá o, ṣùgbọ́n ọ̀tá jọ mi ò lè ka ayémọ́yé gbà mo yáwó lọ́wọ́ Broda John. Wọ́n ní tí n bá bílẹ̀ lẹ́kọ̀ọ́ ó sọ pé mo máa dé London. Nítorí ẹni mo ṣe jazz kí mi náà lè bá di don.
He killed the beat, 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 he killed the beat,